Náà ni ó báyìí náà ni àní báyìí náà lérè wa. A ti sọ pé báyìí náà ni àní báyìí náà lérè wa. Bísí Ológe ṣó lè tó Alábí akẹ́wà jẹun. Bẹ́ẹ̀ bá ti gbé síbẹ̀ Jíbọ́lá ẹ fi sílẹ̀ bẹ́ẹ̀ òun ẹjọ́ wà bẹ́ẹ̀ òun ẹ má gbé kúrò Jíbọ́lá o. Toró ń kọ́ nínú ọgbọ́n òye ń bẹ níbẹ̀ Jíbọ́lá Bísí Ológe ṣó lè tó báyìí náà ni o.
Aṣíwájú gbogbo ọ̀rọ̀ ẹ̀ tó ń sọ àwọn aṣíwájú. Kí ló bá ló ṣe gbogbo ọ̀rọ̀ ẹ̀ tó ń sọ. Kí ni kò lè ṣe ẹ̀kú. Akọni àwa ní bàbá o, àrí bàbá gbójúlé. Ìwà tí ká ṣe ṣètúmọ̀. Àwa ní bàbá o.
Ẹkúnlé o! Ẹkúnlé o! Ẹbí yàgò! Ìbànújẹ́ ò ní báyé o! Ẹ kórè òkòdélé o! Gbogbo ẹ̀yin ọmọ ẹ wá síbí lẹ́yìn àtẹlẹ́ tó fẹ́ wá tí kò lè wá, ojú ò ní tì í, ìbànújẹ́ ò ní bá yín, Ọlọ́run ò ní fi ọjọ́ ìní kú yín. Ibi ni ní sọ pé àfimọ́ra ẹni ìyàgò èdè mi ti rè ṣé tí ẹ ti rè àbí òdì rè? Yẹ ti rè àbí òdì rè? Tí gbogbo yín ló máa di rè, tí gbogbo yín ló máa dayọ̀, ìbànújẹ́ ò ní bá yín. Nǹkan tá wá tọrọ lẹ́nìí, ọwọ́ ara ẹni la fi ń tún ara ẹni ṣe. PVC la fi máa gbàjọba lọ́wọ́ wọn. Wọn bá ní kò ṣe kú, àárín àárín lọ́bẹ̀ kò sí ọgbọ́n ìdákúdá pọ̀ lọ́wọ́ wọn. Wọ́n lè ní kò ṣe kú, wọ́n ti ń dọ́gbọ́n dá ọ̀rọ̀ kò sí kúlẹ̀ gbàgbé ẹ̀. Ẹ lọ fọkàn balẹ̀, èmi aṣíwájú mo sọ fún yín, ọ̀rọ̀ epo yẹn á pa méjì.
Ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀.
Ẹni máa joyin inú àpáta kò ní wẹnu àké, àbí bẹ́ẹ̀ kọ́? Àbí bẹ́ẹ̀ kọ́? Tó o bá dẹ̀ fẹ́ jẹ èkùrọ́, wàá gbé òkúta kan sílẹ̀, wàá gbé Tó fẹ́ bá wa lò. Wọ́n ṣe kan rí. The great Nigerian youth. The great Nigerian student. The greatest of the greatest of the greatest. The confident Nigerian youth. The greatest of the greatest of the greatest. The greatest of the greatest of the greatest of the greatest of the greatest.
Thank you. Thank you. Thank you.
This is a revolution. This is what? This election is a revolution. Ọ̀jọ̀gbọ́n wọ́n fẹ́ fi fìlà dé bàdí, irọ́ ló pa. Ìgbà tí ò sọ̀rọ̀ ńlẹ̀, wọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀ epo, epo àwọn á di 200, á di bá ẹ fọkàn balẹ̀.
Ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀. Ìwọ̀n bá fẹ́ kọ́lọ́hún ó ṣe, Ọlọ́run ti ṣe.
Wọ́n á fẹ́ kí ìbò yìí wáyé. Wọ́n fẹ́ dàrú. Ṣé wọ́n gbà? Ṣé máa gbà? Ṣé máa gbà?
Gbogbo ọ̀rọ̀ wọ́n lérí, wọ́n láwọn fẹ́ dàgbòrú. Kò lè ṣeé ṣe, kò lè bọ́ sí láyé yìí o. Kò sọ ọmọ náà, kò sọ ọmọ náà tí ó jọ ṣe.
Ní eléyìí, I guarantee you one thing. There will be student loan. Nobody will drop out of university because of school fees. I guarantee you that. Nobody. We have to repeat one class for 8 years and not graduate. Abba. We are too smart. We are brilliant. We are courageous. We are sharp. We are courageous. We make 4 years course, 4 years course. You agree? Will you vote? Whether there's fuel or not. Eh? Call your sister. Wọ́n fẹ́ dọ́gbọ́n. Wọ́n fẹ́. Ẹ ń bọ̀, ẹ ń bọ̀, ẹ ń gbé bọ̀. Ẹ ń gbé revolution bọ̀. Ẹ abẹ ẹ ti ẹ̀ dákẹ́ ẹ bá mi sọ fún àwọn àgbàlagbà tó wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ̀yin ni mi bá sọ̀rọ̀ àwọn eléyìí. Wọ́n ti jẹ láfún. Wọ́n ti jẹ láfún tiwọn. Àbí òye yìí? Wọ́n ti jẹ kọ́kọ́rẹ́. Wọ́n jẹ Sọ fún yín lélẹ́yìí náà, á rò páwọn lè dá wàhálà lẹ̀. Wọ́n sabotage epo, wọ́n sabotage epo, àrépo, àrépo, àrọ́kadà, àrọ́kadà, àrí tricycle, àrí tricycle, a máa lọ dìbò, a máa wọlé, a máa dìbò, a máa wọlé. This is a superior revolution. And when I tell you, you know what I mean. You know me. You know me. We are going to go there to win.
Àkànbí, má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Má ṣe gbọ́kàn lé wọn ọ̀dà. Ó ti di ṣe wọn, ó ti di wá wọn, ó ti di ṣe wọn, ó ti di wá wọn, ó dẹ̀ ti mọ́ wọn lára. Má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Má ṣe gbọ́kàn lé wọn o. Kòtò rẹ̀. Aṣíwájú kòtò rẹ̀. Ọmọ ayé mi o. Gbogbo kòtò sílẹ̀ wọ́n bẹ́ nílé lórí, wọ́n yà wá sùn lé. Ìrọ̀lọ́pàá bí pẹ́pẹ́yẹ bá dòkúta, omi ni ó fi ṣu. Ìkànnì ajá ló gbọ́dọ̀ bẹ̀kùn ní bùbá.
Ọ̀dọ́ bẹ́ẹ̀.
Àkànbí, kí ló ń bá wọn jà? Ìlara, ìlara. Kí ló ń bá wọn jà? Kí ló ń bá wọn jà? Kí ló ń bá wọn jà?
A ó gbé wọ́n yí mi lé ọ̀nà bí. Ayọ̀yà lé. Inú èmi dẹ̀ dùn. Ìdẹ́ lọ lẹ́sẹ̀. Ìdílé wọ̀.
Aṣíwájú ó ṣe fọ́nílé, ó ṣe dáadáa. Àkànbí ó ṣe gbàlejò, ó ṣe dáadáa. Tinubu ó ṣe gbàlejò sẹ́yọ̀. Àsìkò ti tó kàkẹ́ ṣẹ́ mú. Àsìkò ti tó kàkẹ́ ṣẹ́ mú fún wọn. Àsìkò ti tó kàkẹ́ ṣẹ́ mú. Àsìkò ti tó kàkẹ́ ṣẹ́ mú fún wọn. Ẹ jẹ́ ká jí gbogbo ọmọ tó sùn lọ. Ó ti fara méjì sí. Ẹ jẹ́ ká jí gbogbo ọmọ tó sùn lọ. Ó ti fara méjì sí. Lẹ́ẹ̀kan sí Ọ̀yọ́ máa ń pè ìṣàṣà. Ọ̀yọ́ máa ń pè ìṣàṣà. Ọ̀yọ́ máa ń pè, Ọ̀yọ́ máa ń pè, Ọ̀yọ́ máa ń pè. We shall stand. We shall stand. Ọ̀yọ́ máa ń pè. Àwọn ẹ má ṣe bá wọn jà sẹ́ o. Àti 25 àti 11, ọjọ́wọ́ ẹ má ṣe bá wọn jà sẹ́ o. February 25, ẹ má ṣe bá wọn jà. March 11, ẹ má ṣe bá wọn jà. Pọ̀pọ̀ mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Pọ̀pọ̀ mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Yíyẹ mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Abíọ́dún mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀.
Jẹ́ kí n rán wọn létí. Jẹ́ kí n rán wọn létí. Ẹni fẹ́ ká jẹ́ àmọ́. Eléyìí second term. Second term ni wọ́n gbàgbé abẹ́rẹ́ ní second term. Guarantee second term. Ó wọlé àbí ó wọlé?
Pọ̀pọ̀ mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ àjò Mẹ́ni mẹ́ni ọ̀tọ̀ọ̀tọ̀. Mẹ́ni mẹ́ni ọ̀tọ̀ọ̀tọ̀. Mẹ́ni mẹ́ni ọ̀tọ̀ọ̀tọ̀. Òkè pẹ̀lú bàbá sọ́ọ̀nù nítorí ìyá yìí. Ẹ kì í ṣe ẹyẹ kọ̀ọ̀kan kí ilẹ̀ ṣe. Nítorí ìyá yìí ẹ kì í ṣe ẹyẹ kọ̀ọ̀kan. Ọmọ West nítorí ìyá yìí ẹ thank you, thank you.
Okay, K1, ẹ̀ka ṣẹ̀dẹ̀ wọn, ẹ̀ka sọ̀rọ̀ nípa mi. Ní máa wájú ẹ̀rọ, ní 5 minutes bá ti pé ìlú ọ̀tẹ̀. Ẹ máa rò ó sílẹ̀ sí àyájọ́ ńlá, àyájọ́ ńlá ní ká gbélé wọn lórí. Ìpàdé jẹun náà.
Ẹ̀jẹ̀ mi nìyẹn kí n gbọ́, jẹ́ mi nìyẹn kí n gbọ́. Àyílé ewé ayò, ewé tún lè dé, ìtúlò níyàn tún wọ́n ṣe. Ìfà ló ní àfà wọ́n rà, àyíbínú gbogbo wa parí. Gbogbo méjì ọ̀pá bàbá, gbogbo mẹ́ta ọ̀pá àṣẹ. Orí ló túmọ̀ ẹni, gbogbo ọ̀nà nítumọ̀ ẹsẹ̀. Ìmọ̀ kí ìmọ̀jọ́, ìmọ̀ ìrìn ni wọ́n kì í dálẹ̀. Wọ́n bá lọ mẹ́lẹ́mọ́, wọ́n á fi jóyè ẹlẹ́mọ́. Wọ́n bá lọ méjì, wọ́n á fi jóyè ẹlẹ́mọ́. Wọ́n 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 bá tẹ̀lé, wọ́n á fi jóyè aláré. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀, wọ́n wá jọ pẹ́ wọ́n. Ẹ̀ẹ́dọ́ òróró jẹ́. Wọ́n pa Akíntọ́lá, Akíntọ́lá ọmọ ogun. Wọ́n pa yíyọ̀dá, ọmọ àtàrà mọ̀tà. Wọ́n pa ní sàbàbà rẹ̀, ọmọ bá ìjẹ̀bú lérè. Òdòdó ló fẹ́. Ajagun olóòrè ọ̀run, aṣáájú tó bá ṣe méjì rẹ̀. Tó bá ṣe méjì rẹ̀. Dàpọ̀ tó bá ṣe méjì rẹ̀. Tó bá darí náà wí. Àgbèrò ní kò ń tọ́wọ́. Ọ̀gá tí ṣìkìtì bá pé. Àgbẹ̀jì ló máa ń pè. Ayọ̀ ti làyọ̀ ewúrẹ́. Ọlọ́run dákun má padà lẹ́yìn rẹ̀. Ó má gbàgbé ọ̀rọ̀ kan. Ọlọ́run dákun má padà lẹ́yìn rẹ̀. Ọlọ́run dákun má padà lẹ́yìn rẹ̀. Ó má gbàgbé ọ̀rọ̀ kan. Kí ló sì rí o, ẹ̀yin ará?
Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.